Níṣẹ́ ni inú àwọn olólùfẹ́ gbajúgbajà olórin fújì nni tí ó tún jẹ́ ọ̀gá ńlá fújì, ìyún Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder. Níṣẹ́ ni inú wọn máa ń dùn sí ọba orin tó tún jẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, lórí bí Saheed Òṣùpá bó ṣe gbìjà Pasuma ní ìta gbangba lórí ìjà tóun àti gbajúmọ̀ olórin fújì ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency, lórí ìjà àtọ́jọ́ ń jà, tó sì jẹ́ pé níṣe nínú àwọn olólùfẹ́ Pasuma náà ń dùn tí wọ́n sì ń ṣàdúrà fún Saheed Òṣùpá yìí pé ó ń ṣàtìlẹ́yìn fún Pasuma lórí ìjà náà, ó dúró tì í, kò sì padà lẹ́yìn ẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé ìjà ó wà láàrin Pasuma àti Táyé Currency tí àjọṣepọ̀ bàbá àtọmọ, ọ̀gá àtọmọṣẹ́ tó wà láàrin wọn láti ọdún pípẹ́, tó sì jẹ́ pé títí dàsìkò yìí òun làwọn ọmọlẹ́yìn àti olólùfẹ́ àwọn méjèèjì ń ló jẹ́ pé èpè burúkú àti ìjà náà máa ń bára wọn jà lórí ẹ̀rọ ayélujára lójoojúmọ́. Ṣá o, oríṣiríṣi àwọn èèyàn ló ti gbìyànjú láti dá sí ìjà Pasuma àti Táyé Currency, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ tí kò sèso re. Ní báyìí ó dàbí pé ẹ̀yìn Pasuma ní Saheed Òṣùpá wà lórí ìjà yìí, tó sì jẹ́ pé ó ti ń forin ṣe ìkìlọ̀ wípé kí Táyé Currency kó lọ ṣọ́ ara ẹ̀ nínú òde eré kan tí Saheed Òṣùpá ti kọrin lọ́jọ́ 16 oṣù kejì ọdún tá a wà yìí, ìyẹn the 16th of February 2025, tí í ṣe ọjọ́ àìkú ọjọ́ Sunday tó kọjá yìí. Ó ní Saheed Òṣùpá ló tún ti kọrin kan tó ti jẹ́ kó di mọ̀ pé ẹni tó bá ń kọrin bí òun tí ò dẹ̀ fẹ́ gbà pọ́ mọ́ òun lòún jẹ́, kóun náà lọ dá kọ orin ara tiẹ̀ láì ṣe àfiwé orin òun. Onígbà náà ni ó lè dá dúró. Ó ní kẹ́nikẹ́ni tó bá ń kọrin bíi Pasuma náà, ó ní tí ò dẹ̀ fẹ́ pé rẹ̀ lọ́mọ Pasuma gẹ́gẹ́ bí Táyé Currency ṣe ń sọ pé òun ń ṣọmọ Pasuma, ó ní kẹ́ni náà kóun náà lọ dá dúró, kó máa kọ ẹ̀yà orin ẹ̀, kó má lo orin Pasuma mọ́. Ó ní irú ẹni bẹ́ẹ̀, ó ní kàtàkàtà ni wọ́n ń ṣe. Níṣẹ́ ni ariwo ayọ̀ ló sì sọ láàrin àwọn olólùfẹ́ Pasuma, bó tilẹ̀ jẹ́ pé Saheed Òṣùpá ò dárúkọ Táyé Currency, ṣùgbọ́n tí ọ̀pọ̀ èèyàn mọ̀ pé Táyé Currency ló ń báwì. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà sì bẹ̀rẹ̀ sí ní máa kan sára sí Saheed Òṣùpá wípé òdodo ni ọkùnrin náà dúró fún, àti wípé ó tún ṣàtìlẹ́yìn fún ọ̀rẹ́ èèyàn Alhaji Wasiu Alabi Pasuma. Saheed Òṣùpá wà dúró sílẹ̀ yìí níbi òde eré tó kọ lẹ́yìn agbègbè Ajírọ̀mí Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Èkó náà. Ó tún ṣe ìkìlọ̀ ránṣẹ́ èyí tí wọ́n ní Máyégún ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ọmọ ọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Alhaji Wasiu Ayinde Marshall ló ń báwì, pẹ̀lú bó tún ṣe jẹ́ kó dì mọ̀ pé òun dákẹ́ díẹ̀ fún ẹni tí kò dárúkọ náà. Ó ní ṣùgbọ́n òun gbọ́ pé ó ti ń bẹ̀rẹ̀ wèrè padà lábẹ́lẹ̀. Saheed Òṣùpá lòun bọ̀ fún ẹni náà láìpẹ́, ó lóun yóò jáde fún un. Ó wá tó kọ orin tó fi yẹ̀yẹ́ Wasiu Ayinde lọ́jọ́sí níbi tó ti dárúkọ àwọn ànábì tó wà nídìí iṣẹ́ fújì, ìyẹn olóògbé Síkírù Àyìndé Barrister tó dá orin fújì sílẹ̀, òun Saheed Òṣùpá, Alhaji Abdulkudus Abbas Akande tí gbogbo ayé mọ̀ sóbèsèré àti Pasuma, tó sì ní gbogbo àwọn orin tó kù ọmọlẹ́yìn ni wọ́n jẹ́ fún àwọn èyí tí wọ́n ló fi ń tàbùkù Wasiu Ayinde. Bẹ́ẹ̀ ìní Saheed Òṣùpá tó tórin náà kọ́ tó sì ń kìlọ̀ pé òun tó ń bọ̀ padà, èyí táwọn èèyàn sọ pé Wasiu Ayinde ìyún olórí ọmọọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, òní Saheed Òṣùpá ló tún fẹ́ bá fa wàhálà tó tún ránṣẹ́ sí i. Ṣùgbọ́n oníṣe làwọn olólùfẹ́ Saheed Òṣùpá iná tó ránṣẹ́ sí Pasuma pé pẹ̀lú bó ṣe fojú hàn wípé níbi ìjà tí Pasuma àti Táyé Currency tó ń jà wípé ẹ̀yìn Pasuma ìní Saheed Òṣùpá wà látọjọ́ yìí, àtòrin tuntun tó tún ṣe ẹ̀kọ́ tó fi ń sọ̀rọ̀ sí Táyé Currency, wọ́n ní kí Pasuma kó náà lọ mọ̀ pé ọjọ́ tí Òṣùpá náà bá nílò àtìlẹ́yìn àti àdúró tiẹ̀, kó náà kó má já kulẹ̀ o, kó sì máa bọ́ ọ̀rẹ́ wọn lọ bẹ́ẹ̀, kó má sì jẹ́ kí ìjà ọ̀tá tàbí èṣù kankan kó wọ àárín wọn mọ́.